Nínú ara Kristi, Kristi ni orí gbogbo wa. Àwa yòókù jẹ́ ẹ̀yà ara yòókù. Nítorí náà, nǹkan tí a ó ṣe, nǹkan tí ó jẹ́ wípé ó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í ṣàwa la ṣèpinnu ẹ̀ wípé kí ni mo fẹ́ máa ṣe fún Ọlọ́run náà o, báyìí ni màá máa ṣe. Rárá, kò ń ṣe bí ẹ̀yà ara ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Láti orí la ti máa ń sọ fún abẹ́mọ̀ yìí pé bí a ṣe ń ríran yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ọpọlọ wa àtojú wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tí a ní láti jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, gbé orúkọ yín ga o. A tí ẹ dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ńlá tí a ní láti wà láyé wà láàyè. Olúwa, ògo ni fún orúkọ yín, a gbé yín ga. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ẹnu wa láti sọ̀rọ̀, àwa tó jẹ́ pa á sọ̀rọ̀, àwa tá a gbọ́ náà, Olúwa, ẹ tàn mọ́lẹ̀ sí ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A sì wà ní inú ìwé Matthew orí 4. Àkórí ẹ̀kọ́ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí òun ni pé a fẹ́ sọ nípa iṣẹ́ ìránṣẹ́. A sọ pé bí ènìyàn, ẹni tó bá ní ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ rí àkórí ẹ̀kọ́ kan tá a kọ síbẹ̀ pé bí ènìyàn ṣe ń ṣe ìgbáradì fún iṣẹ́ ìránṣẹ́. Ẹ mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ pé ibi tí ó gbọ́ ìwàásù ìdè láàárọ̀ ìlélẹ́ pé ẹ ṣe pé wàásù yìí tèní yìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn ni wọ́n ń bá wí, kì í ṣe gbogbo wa. Ẹ̀ ń pàwọn kan wà tó jẹ́ pé ká kàn máa fàdúrà ran àwọn tó bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, ká máa gbàdúrà ràn wọ́n lọ́wọ́, tàbí nǹkan tá a bá sì ní ká máa fún wọn, ká máa fílẹ̀ fún wọn. Ọlọ́run mọ̀kàn wa, Ọlọ́run ti gbọ́ tàwa náà. Ẹ jẹ́ á wò ó wípé ṣé ẹ mọ̀ wípé a sọ wípé ara Kristi, àwa ni ẹ̀yà ara Kristi gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ǹjẹ́ ẹ̀yà ara wa kan wà tó jẹ́ wípé kò níṣẹ́ tó ń ṣe, tó jẹ́ pé Ọlọ́run kàn dá ẹ̀yà ara yẹn, ó kàn fi ṣe decoration wípé ìwọ ò ní níṣẹ́ tó ń ṣe? Ìgbà míì wà tó tiẹ̀ jẹ́ wípé a ní àwọn ẹ̀yà ara wa kan tó jẹ́ wípé tí a bá ṣọ́ra, tó yẹ kí bóyá a máa ń wà ní ìlera ní gbogbo ìgbà, a lè má mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n tí nǹkan kan báyìí bá ṣẹlẹ̀ sí ẹ̀yà ara yẹn, tó yẹ pé ìka ni, iṣẹ́ rí ìka kékeré yìí tó jẹ́ ìka karùn-ún yìí tó kéré, ẹ lè má mọ iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n tí ìka yẹn bá bẹ̀rẹ̀ sí í dùn yín, tó yẹ pé ẹ ní àkàndùn níbẹ̀ ní ìsìn tó ń dùn yín, ìgbà yẹn lẹ́mọ̀ yìí pé ó ní iṣẹ́ tó ń ṣe tó sì ṣe pàtàkì fún bẹ́ẹ̀ ṣe ń lò ìgbésí ayé yín lójoojúmọ́. Nítorí náà, kò sí ẹ̀yà ara Kristi kankan tí kò ní iṣẹ́ tó ń ṣe. Ẹ jẹ́ àti ẹ̀ ká tó lọ sínú ibi tí mo fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ nínú ìwé Mátíù orí 4 gangan, ẹ jẹ́ lọ sí inú ìwé Jòhánù orí 15. Jésù Kristi ṣàpèjúwe ìdàpọ̀, irú ìbáṣepọ̀ tó wà láàrin àti òun, láàrin àwa àti òun. Ó sọ wípé èmi ni àjàrà tòótọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, a mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun ó wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, ó ń ṣe àpèjúwe irú ìbáṣepọ̀ tó wà láàrin àwa àti òun. Ó wá ń fi igi àjàrà, ó ń fi ń ṣàpèjúwe rẹ̀. Sẹ́yìn pé báwa Yorùbá náà ṣe máa ń ṣe nìyẹn. Tá a bá fẹ́ ṣàpèjúwe nǹkan, a lè lo nǹkan tó jẹ́ pé ó lè má ṣe nǹkan yẹn gangan, ṣùgbọ́n a lo nǹkan mìíràn bí òwe bí òwe ńlá máa ń ṣàlàyé nǹkan nígbà míì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Jésù ń ṣe. Jésù ń ṣe àfiwé wípé ẹ wo igi àjàrà o, nítorí pé igi àjàrà ó jẹ́ ọ̀kan nínú igi tó wọ́pọ̀ lágbègbè wọn gbà yẹn. Ó ní ẹ wo igi àjàrà yìí, sẹ́yìn pé ó ní ẹ̀ka, ẹ sì mọ̀ wípé àwọn ẹ̀ka rẹ̀ náà ló máa ń sèso. Nítorí náà ó ń sọ wípé ẹ̀ka tó bá wà nínú òun tó ń so èso, wípé bàbá òun, kí ló sọ? Ó ní pé gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, a mú kúrò, gbogbo ẹ̀ka tí ó bá sì ń so èso, a ó wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Nítorí náà ó ń sọ fún wa pé àwa ni ẹ̀ka, òun ni igi àjàrà. Èyí ni wípé Kò sí yàtọ̀ láàrin àwa àti tiẹ̀ nínú ìdàpọ̀ tí a ní níwọ̀n ìgbà tá a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa. Nítorí náà ara Kristi la jẹ́. Ẹ ó sì rí i pé ẹ̀ka àjàrà tó ń sọ yẹn, tá a bá gé ẹ̀ka yẹn, tá a gé kúrò lẹ́yìn ọ̀dọ̀ igi àjàrà, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé ẹ̀ka yẹn ó gbẹ dànù. Nítorí náà gbogbo ẹ̀ka tó wà lára igi tí Jésù Kristi ń sọ yìí, níbo ni wọ́n ti ń gba oúnjẹ? Níbo ni wọ́n ti ń gba ìyè? Níbo ni wọ́n ti ń gba àlùmọ́ọ́nì tó jẹ́ pé wọ́n fi ń so èso? Látara igi àjàrà. Nítorí náà ó wá sọ wípé òun ní igi àjàrà yẹn. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ibi tá a ti ń gba gbogbo nǹkan, ẹni tá a so mọ́, ẹni tó ṣe pàtàkì fún wa jù nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun náà ni Jésù Kristi. Nítorí náà iṣẹ́ tí Jésù Kristi ń ṣe, òun ló retí wípé àwa náà yóò máa ṣe. Kò ń ṣe irú àlàyé kan tí Jésù Kristi lò lélẹ̀. Paul gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ó náà lo àlàyé láti sọ nípa irú ìbáṣepọ̀ tó wà láàrin àwa àti Kristi àti láàrin àwa àti onígbàgbọ́ mi. Ẹ já lọ sí inú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 12, Kọ́ríńtì kìíní orí 12. Ẹ já wo ẹsẹ̀ 12 náà, ìyẹn ni 1 Corinthians 12:12. Ó ní nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì lé ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara rẹ̀ ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Nítorí pé nínú ẹ̀mí kan lè a ti baptisi gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan. Nítorí ara kì í ṣe ẹ̀yà kan bí kò sí púpọ̀. Bí ẹsẹ̀ bá wípé nítorí èmi kì í ṣe ọwọ́, èmi kì í ṣe ti ara, èyí kò wípé kì í ṣe ti ara. Bí etí bá wípé nítorí èmi kì í ṣe ojú, èmi kì í ṣe ti ara, èyí kò wípé kì í ṣe ti ara. Bí gbogbo ara bá jẹ́ ojú, níbo ni ìgbọ́ràn ìbá gbé wà? Bí gbogbo ara bá jẹ́ ìgbọ́ràn, níbo ni ìgbóòórùn ìbá gbé wà? Ṣùgbọ́n nísinsìnyí Ọlọ́run ti fi àwọn ẹ̀yà ara ẹ̀yà sínú ara olúkúlùkù olúkúlùkù wọn gẹ́gẹ́ bí ó ti wù ú. Bí gbogbo wọn bá sì jẹ́ ẹ̀yà kan, níbo ni ara ìbá gbé wà? Ṣẹ̀rí báyẹn, ó ń sọ fún wa wípé gbogbo wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú tó yẹ ká fi máa wo ara wa òun ni wípé a jẹ́ ẹ̀yà ara Kristi. Tá a bá fi ara wa àti ẹ̀yà ara wa tá a fi ṣe àpèjúwe ìbáṣepọ̀ wa pẹ̀lú Kristi, ǹjẹ́ mọ̀ báwọn ẹ̀yà ara wa ṣe máa ń ṣiṣẹ́? Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí wọ́n ó ṣe láti orí ńlá ti ń sọ fún wọn? Ìyẹn ni pé láti inú orí, láti ọpọlọ ńlá nǹkan tí mò ń sọ, òun ni a ti ń ṣe ìdarí gbogbo wọn pátápátá. Nítorí náà kò sí ẹ̀yà ara wa kankan tó jẹ́ wípé ó lè dá ṣèpinnu tiẹ̀ wípé bí màá ṣe ṣe lélẹ̀. Nǹkan tí orí bá sọ fún un pé kó ṣe ni yóò ṣe. Nínú ara Kristi, Kristi ni orí gbogbo wa, àwa yòókù jẹ́ ẹ̀yà ara yòókù. Nítorí náà nǹkan tí a ó ṣe, nǹkan tó jẹ́ wípé ó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí ẹni tó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́, kì í ṣàwa la ṣèpinnu ẹ̀ wípé kí ni mo fẹ́ máa ṣe fún Ọlọ́run náà o, báyìí ni màá máa ṣe. Rárá, kò ń ṣe bí ẹ̀yà ara ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Láti orí la ti máa ń sọ fún abẹ́mọ̀ yìí pé bí a ṣe ń ríran yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń rí ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ọpọlọ wa àtojú wa. Bí a ṣe ń gbóòórùn, ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ọpọlọ wa àti ìgbóòórùn wa èyí tó jẹ́ imú wa. Nítorí náà láti orí òun ni a ti ń ṣe ìpinnu nǹkan tí ẹ̀yà ara kọ̀ọ̀kan ó ṣe. Nítorí náà a lè ṣèpinnu pé báyìí ni màá ṣe fún Ọlọ́run. A nílò láti gbọ́, ojúṣe wa ni láti gbọ́ wípé kí ni Ọlọ́run fẹ́ kí n ṣe. Gẹ́gẹ́ tí n bá mú nǹkan kan níwájú mi ní ìsìn, tí mo mú ìwé kan báyìí níwájú mi, ṣé ẹ mọ̀ wípé kò ń ṣe ọwọ́ mi ló ṣèpinnu pé mo ti fẹ́ mú ìwé, láì ṣe pé mo mọ̀ láti inú ọpọlọ mi. Ọpọlọ mi ló sọ wípé ó yá, ó yá, lọ mú ìwé yẹn, tí mo sì mú. Nítorí náà bí Ọlọ́run ṣe ṣe ìpinnu pé ìbáṣepọ̀ wà láàrin onígbàgbọ́ àti Kristi nìyẹn. Nítorí náà iṣẹ́ ò wá ní Jésù gẹ́gẹ́ bí orí, Iṣẹ́ wo ló fún àwa tá a jẹ́ ẹ̀yà ara rẹ̀? Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò rẹ̀. Ẹ jẹ́ á wo inú ìwé Matthew. Ẹ jẹ́ wá padà sí ìwé Matthew tá à ń ṣàlàyé lójoojúmọ́ báyìí. Ìwé Matthew orí 4, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 17. Ó nígbà náà lè Èṣù fi sílẹ̀ lọ, sì kíyèsí, àwọn áńgẹ́lì tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe é fún un. Láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí í wàásù wípé ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tá a rí ni pé lẹ́yìn ìdánwò Jésù Kristi, Bíbélì sọ fún wa wípé lẹ́yìn náà ni Sàtánì fi sílẹ̀. Lẹ́yìn ìgbà Sàtánì fi sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní wípé ó bẹ̀rẹ̀ sí í wàásù, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ká tó dé ibi báyìí nínú ìwé Matthew, a rí bí kankan tí Jésù ti wàásù. Ibi àkọ́kọ́ tí Jésù ti wàásù lélẹ̀ ìyẹn ni pé Jésù ò wàásù kó tó di pé ó ṣe, kó tó di pé ó lọ sọ́dọ̀ Jòhánù fún ìrìbọmi. Jésù ò wàásù kó tó lọ sí ijù fún láti gba àwẹ̀ gbàdúrà kó tó di pé ó borí ìdánwò. Jésù ò wàásù kó tó ṣe gbogbo nǹkan yẹn. Lẹ́yìn ìgbà tó ṣe gbogbo nǹkan yẹn, ó ní ó bẹ̀rẹ̀ sí í wàásù. Bá a bá ṣe ń tẹ̀síwájú, mo sì máa sọ fún wa nípa nǹkan kan díẹ̀ nípa ìdí ẹ̀ tó fi jẹ́ wípé lẹ́yìn àwọn nǹkan tí mo sọ yẹn ni Jésù Kristi bẹ̀rẹ̀ sí wàásù. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí níbi tá a dé yìí ó ní wípé Jésù ò ṣe ìwàásù kankan àyàfi ìgbà tó parí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n nǹkan tí ó mú wa débẹ̀ gangan ni pé a rí i pé Jésù Kristi ń wàásù, àbí? A sì sọ fún wa wípé kí ni nǹkan tó jẹ́ ojúṣe wa gẹ́gẹ́ bí ẹ̀yà ara rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yà ara rẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 1. Ó ní Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Nígbà tí Jésù Kristi wà ń bí báyìí, ǹjẹ́ ara Kristi wà ń bí? Ṣe ìpín ní ìsìn a sọ pé àwa onígbàgbọ́ ni ara Kristi, ṣùgbọ́n ṣé ara Kristi wà ń bí nígbà yẹn? Bẹ́ẹ̀ ni. Ta ni ara Kristi? Jésù gangan fúnra ẹ̀. Ṣebí òun ni Kristi, òun ni ó wá nípa ti ara, òun ni ara Kristi nígbà yẹn. Lẹ́yìn ìgbà tó gòkè rí ọ̀run, àwọn wo ni ara Kristi? Àwa onígbàgbọ́ ta gbàgbọ́ nínú rẹ̀. Nítorí náà, nǹkan tí Jésù ń ṣe ń gbà yẹn nínú ara tó ń fi gbogbo ẹ̀yà ara rẹ̀ ṣe, òun náà ni nǹkan tó sì ń fi gbogbo ẹ̀yà ara rẹ̀ ṣe títí di ìsinsìnyí. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8 ó sọ fún wa, ó ní wípé Jésù ọ̀kan náà lánàá, lónìí àti títí ayé. Ìyẹn ni pé nǹkan tó ń ṣe ń gbà yẹn, òun náà ló sì ń ṣe títí di ìsìn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi wà ń bí báyìí, nǹkan tó ń ṣe nípa bó ṣe bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere yẹn, ó bẹ̀rẹ̀ sí í ṣe ni. Ìdí ẹ̀ tó jẹ́ kí n lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 1 yẹn, ẹsẹ̀ 1 nìyẹn. Ẹ tá bá padà síbẹ̀ láti lọ kà, ó ní ìhìn ṣáájú ni mo ti rò ní ti ohun tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Nítorí náà, iṣẹ́ ara Kristi ní ìsìn, ẹni tó jẹ́ ara Kristi, ó ní láti tẹ̀síwájú nǹkan tí Jésù bẹ̀rẹ̀ láti ṣe. Kí ni nǹkan tó bẹ̀rẹ̀ láti ṣe? Ìwàásù ìhìnrere. Nítorí náà, ẹnikẹ́ni tó bá sọ wípé òun ò ní ojúṣe láti wàásù ìyìn rere, ó ń sọ náà ní wípé òun ò sí lára Kristi. Ẹni tó bá wà lára Kristi, iṣẹ́ tí Jésù ń ṣe, kí ni nǹkan tí ó ṣe o? Yóò tẹ̀síwájú láti máa ṣe. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 8. Ó sọ wípé ó ní ẹni tó bá gbà mí gbọ́ wípé iṣẹ́ tí èmi ń ṣe ni yóò ṣe. Ó ní iṣẹ́ tó ju èyí lọ gan ni yóò ṣe. Ìdí ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ara Kristi yóò tẹ̀síwájú nínú iṣẹ́ tó ń ṣe. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.